Ògbómọ̀ṣọ́, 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 Ògbómọjúgun, ògbólógbòó ọmọ àfògbójà, ọmọ àfòògùn sínú pètè ogun, oògùn nígun ni tá a fi pogun, àtòògùn àtogun là á fi gbógun lọ́wọ́ ẹni ó lógún, ọmọ aréjìká gbọ́ràn. Ògbó ń bọ̀ ọjà ò fura, ó ṣe béèrè lọ́mọ ajílẹ̀ tí ń bọ̀ ọ́ sí ni. Allahu Akbar. Bàbá kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba á jẹ́ kó pẹ́pẹ́pẹ́. Àwọn tó bí yín máa ń pẹ́ nípò, àwọn tó bí yín máa ń pẹ́ lóyè. Bàbá, ẹ̀yin náà pẹ́ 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 ju àwọn tó bí yín lọ. Ẹ wàá gbáyé gbádùn, ẹ ní ṣàìsàn, ẹ ní ṣàárẹ̀. Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Bàbá, ìran yín kì í dábàá, àṣẹ ni wọ́n máa ń pa. Ẹ̀sìn báwọn bàbá yín ti ṣe nù. Kábíyèsí o, ẹni inú bá ń bí kó forí sọlẹ̀, ọba ti ṣe tí ó ṣe. Allahu Akbar. If you are not okay with his authority, you can go to court. Tí bàbá ṣe tí ọba tẹ́ Ọlọ́run ní àpàdé kóòtù. Kábíyèsí bàbá, kábíyèsí bàbá, bílùú bá dá sí méjì, bó bá dá sí mẹ́ta, àbó dá sí ìdá tó jù bẹ́ẹ̀ lọ, tọba lèmi ò ṣe. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí bàbá, Ọlọ́run ó jẹ́ láṣepẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ ṣàṣetì wọlé àwọn tó bí yín, ọba tó fi yín dógò sórílẹ̀ ayé, tó ṣe yín ní pàtàkì, tó yàn yín sípò, tó pè yín sáàyè náà, Ọlọ́run máa bá yín ṣe ní gbogbo ìgbà, Ọlọ́run máa tì yín lẹ́yìn. Kábíyèsí bàbá onílùú, ọba tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún kì í ṣẹgbẹ́ ọba bòmíì, a kí yín púpọ̀. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara fún yín àti máa tó yé. Ah ah, Allahu Akbar. Jẹ́jẹ́ ni bàbá ń lọ, ara ń bẹ níkùn Ògbómọ̀ṣọ́. If you no fear that people, I fear you o. Ògbómọ̀ṣọ́, if you no fear them, I fear you too. Ẹni tí ó bẹ̀rù Ògbómọ̀ṣọ́, wàláì mo bẹ̀rù ẹ̀. Ah, kí ni o gbójúlé, kí ni o gbọ́kànlé, kí ni ó kí ẹ láyà tó fi ń takú àwọn yẹn? Ògbómọ̀ṣọ́, wọ́n plot kù èyí tó lágbára. Ah ah, tabarakala, títóbi ń tọ́lọ́. So no problem, bàbá kábíyèsí, ẹni tíjọba yóò bá tẹ́ lọ́rùn òní ò ní gbádùn ìjọba ayé tiẹ̀ náà. Ẹnìkan kì í bọ́ba dìtẹ̀ kọ́ mọ́ bọ́ba gbèlú, ẹnìkan kì í bínú, kì í sẹ̀ bínú ọba kò tí mọ́ bọ́ba gbèlú. Kábíyèsí o.